Alhamdulillah, thumma salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Wa min kitabi sahihi fiqhi sunnah نتعلم منه أسباب الحرث. عباد الله، أسباب الحرث أربعة، ثلاثة متفق عليها وواحد مختلف فيه. أولا النكاح، ثانيا النسب، ثالثا الولاء، رابعا جهة الإسلام. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba tí ó tún jí wa ní àárọ̀ yìí, ọba náà ládúpẹ́ fún nínú tá a kí ọlọ́mọṣà ìgbà lẹ́sìn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àwa bẹ̀lẹ̀ Allah subhanahu wa ta'ala, gbogbo tí Ọlọ́run ọba ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa lóore, Ọlọ́run ọba jẹ́ máa lọ. Èyí tí ó kú díẹ̀ ká tó nọ́rọ̀ wa àbìtì nínú ẹ̀sìn wa, ọlọ́mọṣà ìbá ní ṣàtúnṣe rẹ̀. Abẹ́lẹ̀ Allah subhanahu wa ta'ala, àwọn tí wọ́n darí wa, ọlọ́mọṣà darí wọn gbàgbére. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí a ń ṣe lọ nípa àwọn nǹkan tó yẹ kí mùsùlùmí ó mọ̀ nínú ogún tí òkú fi sílẹ̀, èyí tí a fẹ́ mẹ́nubà lẹ́ni òun náà ni pé tí òkú bá ti kú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa tójú bọ dúkìá rẹ̀, wọ́n máa tójú bọ. Ẹ̀rí àwọn ẹbí tọ́nà wọ́n ti jì, àwọn náà yọjú. Àwọn ẹbí tí wọ́n súnmọ́, àwọn náà wọ́n máa jókòó, wọ́n máa ṣe mọ̀ràn. Bàbá àtìyá àtàwọn ọmọ àtàwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò bàbá, àbúrò ìyá, àwọn ọ̀rẹ́ àti gbogbo àwọn tí wọ́n súnmọ́ òkú, kálukú wọ́n máa wá wo ipe èwo ni ó jẹ́ tàwọn ń bẹ̀. Gẹ́gẹ́ bí òwe Yorùbá, wọ́n ní òkú ń sunkún òkú ni, wọ́n ní akásọ̀lérí wọ́n sunkún ara wọn. Ọlọ́run ti làmẹ́lẹ́ nínú Al-Qur'an al-Karim ba'da a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run bá ní innaka mayyitun. Ọlọ́run bá ní eré ànábì, májú wọn dẹ́rù kú bá ọ, ọ padà kú náà ni, mọ́ bá ṣe tiẹ̀ lọ. Wa innahum mayyitun. Àwọn náà tí wọ́n láwọn fẹ́ pa ọ́, àwọn náà padà kú náà ni. Mùsùlùmí bẹ̀rù ikú, ìtì ń bẹ lẹ́yìn ikú ni ó gbọ́dọ̀ máa bà mùsùlùmí lẹ́rù, nítorí ọpẹ́ ọya ẹ̀dá ń lọ náà ni. Ẹ̀rí èyí tá a fẹ́ gbéyẹ̀wò láàrin àsìkò díẹ̀ tá a ní láàárọ̀ yìí, òun náà ni asbabul hirth, àwọn etí máa jẹ́ èèyàn lẹ́tọ̀ọ́ sógún. Ẹni fẹ́ jẹ ogún yóò wà nínú àwọn tí ẹ̀sìn sọ pé kó jẹ. Bóun náà bá kó jọ, bọ́ bá padà yá, òun náà padà kó lẹ̀ náà ní o. Àwọn mìíràn ó tún ṣe kínní, àwọn náà ó tún jẹ. Torí àfẹ́ kí ogún yẹn, àfẹ́ kó waste. Ẹni tí ń bójútó ó ti lọ, ká wá pín fáwọn tí wọ́n ń bẹ láyé, káwọn ọmọ fi ṣàǹfààní, ládàá rẹ̀ ọmọ bẹ́ẹ̀ ni tó ṣiṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì tí ẹ̀sìn fi ní kíkálukú ọmọ sóhun lẹ́tọ̀ọ́ sógún àbóhun lẹ́tọ̀ọ́ sí, òun ni pé kó má bàa dìjà. Nítorí tá a bá fogún lẹ̀, tá a bá pín, ẹbí wọn padà dàrú. Gbogbo ẹbí tí wọn ò pín ogún dì sí, wọn yé sọ̀rọ̀ ara wọn. Alákọ̀ọ́kọ́ tí máa mú yàn jogún, ẹ jẹ́ á lọ lè farabalẹ̀ dáadáa jama. An-nikah, òun náà ni kí nikah igi tá ń pè ní akidun nikah kó wà láàrin èèyàn àtẹni tó kú. Níta ń gbọ́ yẹn bẹ̀ yẹn, òun náà ni pé tí wọ́n bá ti so igi ọkùnrin àtobìnrin papọ̀, ipe wọ́n ti di ìyàwó ara wọn àbí wọ́n ti di ọkọ àti ìyàwó, Sẹ́ẹ̀rí tí arákùnrin yẹn bá kú, arábìnrin yẹn ó lẹ́tọ̀ọ́ nínú ogún ẹ̀, àmọ́ kìí ṣe gbogbo ogún ẹ̀ ni o, ó lẹ́tọ̀ọ́ nínú ogún rẹ̀. Bí arábìnrin yẹn náà bá kú, arákùnrin yẹn náà ní ẹ̀tọ́ nínú ogún ìyàwó ẹ̀, nítorí pé ìtọ́ dà wọ́n pọ̀ òun náà ní marriage. Tọ́kàn ni wọ́n bá ti jáde láyé, ìkejì lẹ́tọ̀ọ́, àmọ́ ó ní tí wọ́n fún o, kìí ṣe gbogbo ẹ̀ ní o, nítorí bàbá òkú lè wà láyé ńgbà míì, ìyá ẹ̀ lè wà láyé, ó sì lè láwọn ọmọ. Kìí ṣe bàbá ní wọ́n palẹ̀ gbogbo ẹ̀ mọ́ o, kìí sì ṣe ìyá ní wọ́n palẹ̀ gbogbo ẹ̀ mọ́. Ó ní ta fún níbẹ̀, ó sàn lẹ́tọ̀ọ́ sá níta fẹ́ mú jáde nìyẹn. Téèyàn bá ti fẹ́ ìyàwó àbẹ́yàn lọ́kọ, ẹ̀yin méjèèjì dúkìá ara yín, lẹ́yìn ìgbà tẹ́nìkan bá jáde láyé nínú yín, ẹlẹ́tọ̀ọ́sí. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Àwọn àlùfáà ní sẹ́ rí eléyìí, gbogbo igi tí wọ́n bá so, igi yẹn náà ló jí wọ́n lọ́tẹ̀ sógún. Sẹ́ rí àwọn tí wọ́n bá gbéra wọn wọlé tí wọ́n ò so igi, bóyá wọ́n bára wọn lásìpọ̀ lójú ọ̀nà ni o, lọ́wọ́ á di pé wọ́n ṣàwá bímọ fúnra wọn, tí wọ́n bá ti so igi lẹ́yìn ìṣìnà tí wọ́n ṣe, bẹ́ẹ̀ nìkan bá ti kú láàrin àwọn méjèèjì, kò sẹ́ni tí ó jogún ara wọn, nítorí pé kò sí nìka láàrin wọn. Arákùnrin ò lè jogún ẹ̀, arábìnrin náà ò lè jogún ẹ̀, nítorí wọn ò so igi. Ẹ rí lẹ́ni nínú tí ń ba nínú jẹ́jẹ́ mọ́, ẹ rẹ àwọn ẹlòmíì tó ti bímọ méjì, mẹ́ta, mẹ́rin. Níjọ́ tẹ́ bá wá bọ́rọ̀ débi akidu nìka, yóò mọ̀ wá sọ fún yín pé ẹ dákun imam, bó làwa ṣe báyìí, àti ìsọ igi, ọmọ sì ti pé mẹ́rin nulẹ̀. Àwọn tá a wí yìí wọn ò lẹ́tọ̀ọ́ sógun ara wọn ṣẹ̀rí'íyàn nínú ẹ̀sìn Islam, torí wọn yìí ṣe ọkọ àtìyàwó. Ẹni tí ń bímọ tí ò so igi, tí ń sọ pé àwọn àna wọn kú mọ́ àwọn bàbá ìyàwó wọn mọ́ àwọn, ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ ní introduction, ọ̀tọ̀ ní nìka. Wọ́n lẹ́nu yìí gbígbà tí ó gbé aṣẹ́wó sílé tí ń sùn dọ̀rẹ̀ náà, wọn ò bá bímọ mẹ́wàá, alágbèrè náà làwọn méjèèjì. Ọlọ́mọṣẹ́ sọ níbẹ̀. Yìgì tá a wí yìí bó o là ṣe sọ, wọ́n ní kọ́dà kọ̀gbà yẹn ṣẹ́jú 5 tá a bá fẹ́ fẹ́ lójú, kí bàbá ìyàwó kọ́sà ní òun fọmọ òun fún arákùnrin yẹn, kárákùnrin yẹn sọ pé mo gbà á, wọ́n jọ sọ bẹ́ẹ̀, mo fọmọ fún ọ, yóò sì dákọ ọmọ yẹn, mo gbà á, ó di méjì àbí méjèèjì náà ẹyọ kan ní jẹ́. Lẹ́yìn rẹ̀ ẹlẹ́ẹ̀kejì òun náà ni yóò fún ní sàdáàkì bí 1,000 bí 2,000 5,000 ìtìpa rẹ̀ bá ká. Lẹ́yìn náà àwọn méjì wọ́n jẹ́rìí sí, ó kéré parí, bóyá nínú fámìlì ọkọ àbí fámìlì ìyàwó, wọ́n ti parí nìka. Gbogbo tí mo sọ yìí ìṣẹ́jú kan mo fi sọ, tá a bá ṣe láàrin ìṣẹ́jú kan yẹn àti ṣèyàwó ní Islam. Kọ́lọ̀ ń kọ́mọ́sá ìsànù wa. Àgbóyè ẹ̀sìn náà ni ò tó, àwọn àfáà tí wọ́n ṣiṣẹ́ fẹ́sìn ò tó nǹkan, àwọn òṣèré ráyè gbogbo eléyìí, àníṣe ìtọ́wá kan tó òun ọ̀fẹ́ ṣe nǹkan rí láyé tó. Ẹ̀yin màyá mi nínú ẹ̀sìn wa, bí n bá lọ opportunity àti jòkó táwọn àfáà súnà, òun tóun ti di ẹ̀ṣà nínú àwọn ẹ̀ṣà Ọlọ́run, nítorí yóò máa gbọ́ ní tí ó tún ayé ẹ̀sìn àtẹ̀sìn rẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn jama, òun náà ní kí nìka bí igi bá ti wá tú, ẹ̀yọ́ mayami ọlọ́mọṣẹ́ ìsọ níbẹ̀, àdánwò bẹ́ẹ̀ má fi kan ẹnì kọ̀ọ̀kan wá o. Ọkọ àtìyàwó ti dìfọ́ọ̀sì ara wọn. So nígbà tí arábìnrin yẹn ti kú nínú léhun tó lóun ò lè jìyà ọmọ tó fọkọ yẹn lẹ̀, gbogbo ntọ́kọ̀ ń bá wá dà lẹ́yìn ìgbà náà, bọ́kọ náà bá kú, arábìnrin yẹn ò lè mú píìnì nínú dúkìá náà, nítorí pé yìí tó so wọ́n pọ̀ ti ṣe kínní, ó ti túká. Ni wọ́n fi ní arákùnrin tọkọ arábìnrin yẹn lẹ̀, tárábìnrin yẹn padà wá kú, Arákùnrin yẹn náà ò ní nǹkan kan tí ó gbà nínú dúkìá divorce yẹn torí pé wọn ò sí pẹ̀lú ara wọn mọ́. Nìka náà ni ló mú wọn jogún ara wọn, nìka sì ti break. Kálukú bọ̀tà àwọn ọmọ wọn, wọ́n lè jogún ìyá wọn, àwọn ọmọ lè jogún bàbá wọn. Tí wọ́n bá jogún ẹ̀ tán, wọ́n lè wá fún ìyá wọn àbí bàbá wọn níbẹ̀ látàpọ̀ ara wọn. Àmọ́ pé ẹ pín gún fún divorce kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Nílẹ̀ Yorùbá ẹ máa wá rí àwọn kátikàti, kódà nílé àfáà mi wọ́n wà ní àkọ́bí àfáà ni, àkọ́bí lè máa ń ìyá wọn ó ti kọ bàbá wọn lẹ̀, níjọ́ àfáà wa kú, oye ìyá bá tún wá sopó. Mo ní kí ni wá bọ̀? Ṣé wọ́n máa ń sopó fẹ́ni tó ti kọ̀ yẹn lẹ̀? Nítorí lè mú ọ sopó lọ́dọ̀ ọkùnrin, nítorí lè mú ọ wá sopó lọ́dọ̀ ọkùnrin, òun náà ni pé igi ń bẹ láàrin yín. Nígbà igi bá sì ti bírèkì, kò sopó kankan tó ṣe mọ́. Obìnrin jífọ́sí ò ní sopó ọkọ rẹ̀ ẹjọ́ òun, kò sì ní jogún ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tí máa mú yàn jogún jama, anasabu ay alqaraba, òun náà ni kí okùn ẹbí ó sòyàn pọ̀, kó jẹ́ pé wọ́n bí yín papọ̀, ẹ lè wá súnmọ́ra yín jura yín lọ o. Ẹ̀gbọ́n àtàbúrò wọn jọ bí wọn papọ̀ àbí? Ṣe rí ẹ̀gbọ́n bàbá rẹ̀ àtàwọn ọmọ rẹ̀, ẹbí làwọn náà, àmọ́ wọn ò súnmọ́ ẹ̀gbọ́n àtàbúrò. Kódà ọmọ ẹ̀yà kan náà, oye, kódà bí ọmọ bàbá kan náà àti ìyá kan náà. Ṣe rí ìjẹ́bì ó lè múyàn jogún, àmọ́ àwọn máa ń gbéra wọn pọ̀n, wọ́n sì máa ń dira wọn lọ́wọ́. Lápèjúwe tí ọmọ bá wà ń sìn, ọmọ tó bá wà tí ó jogún, ọmọ ọmọ ò lè jogún mọ́ torí bàbá rẹ̀ ti di lọ́wọ́. Bàbá bàbá sẹ́wọ̀n pé ẹbí ni ó lè jogún, bọ̀tẹ̀ ọmọ títí ẹ̀ ń bẹ láyé, ọmọ ọmọ ló wá kú, sẹ́wọ̀n pé bàbá bàbá òun náà lọ́mọ tọ́jú bàbá òkú, bàbá òkú yẹn ti dí bàbá bàbá rẹ̀ lọ́wọ́, ó ti dí bàbá yẹn lọ́wọ́ nítorí pé ọmọ tiẹ̀ ló kú, ọmọ rẹ̀ kú, òun ló jogún ọmọ ẹ̀, sórí bàbá bàbá ẹ̀ òun sinmi. Tí ó bá sí bàbá òkú yẹn láyé, nítorí ká fún bàbá òkú yẹn, á wà fún bàbá bàbá rẹ̀. Àwọn tí wọ́n ń jogún ló ṣe jẹ́ pé gbogbo ẹbí náà kan máa ń jogún lẹ́ẹ̀kan náà gbà mí. Nígbà míì lágbèjúwe ń sìn, àwọn àbúrò òkú àtẹ̀gbọ́n òkú wọ́n wà láyé, òkú sì bímọ, wọ́n wá dé, adékílódé bàbá láti Ìlọrin, láti Jẹ̀bú, láti Ìbàdàn, wọ́n làwọn á pín ogún ni. Bó lẹ́yìn jẹ́, wọ́n làwọn làbúrò òkú. Àwa ní iṣẹ́ mọ̀ pé òkú òbí mọ̀, ẹlẹ́tọ̀ ń bẹ, àmọ́ tá a wọlé tá a rá àwọn ọmọ ṣèpínrin nínú ilé, kí ni wọ́n wá bọ̀ wá? Àní nígbà ọmọ tí ń bẹ ní, ọmọ tí ń bẹ yín ti dín yín lọ́wọ́, ẹ ní jogún mọ́ nígbà táwọn ọmọ òkú ti wà. Àmọ́ kápẹ́ àwọn ọmọ òkú ọba wà ní ọ̀wà kan ẹ̀yìn tó ẹ máa lọlé. Nílẹ̀ Yorùbá yóò bẹ̀rẹ̀ wàhálà ní alẹ́gbọ̀n òun. Èyí gbọ́ bá wá kó dúkọ̀ ẹ̀gbọ́n rẹ̀, àwọn ọmọ tẹ́gbọ́n rẹ̀ fílẹ̀ òní jẹun. Ló sì jẹ́ pé nípa ọ̀rọ̀ ẹlẹ́bídé yẹn, wọ́n máa ń dira wọn lọ́wọ́. Eléyìí èèyàn lè gbọ́ yé àfi tí èèyàn bá súnmọ́ àwọn àlùfáà. Àwọn tí wọ́n jogún nínú ẹbí al-usul, àwọn tí wọ́n ń pè ní al-usul yìí, òun náà ni bàbá, torí àwọn ní ìpìlẹ̀ òkú náà pè ní usul, àtàwọn ọmọ àti àwọn bàbá wọn, bàbá àtàwọn bàbá bàbá lọ sókè bẹ́ẹ̀. Lẹ́yìn náà al-furu', àwọn tí ó jogún nínú ẹbí, òun náà ni àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ lọ sísàlẹ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn náà al-hawashi, al-hawashi òun náà ni ọmọ ìyá, ọmọ ìyá òkú yẹn kú, ọmọ ìyá ẹ̀, bọ́yá ọmọ ìyá rẹ̀ tí bàbá kan jọ bí wọn, àtàwọn ọmọ ọmọ ìyá yẹn, àwọn náà lè jogún. Àwọn ẹ̀gbọ́n bàbá Àtàbúrò bàbá àtàwọn ọmọ wọn, àwọn náà lè jogún. Wọ́n lè jogún yẹn, ìyẹn ò ní túmọ̀ pé tógún bá ti ṣẹlẹ̀ á kàn pé wọ́n á sì máa pín ilé wọn lọ́wọ́ kan sọ. Wọ́n lè jogún tí ó bá sẹ́ni tó dí wọn lọ́wọ́. Lápèjúwe, ìyá àti bàbá ń bẹ, àwọn ọmọ ń bẹ, kò sí tọ́kan ẹ̀gbọ́n bàbá ń bẹ mọ́ àtàbúrò bàbá. Àmọ́ tí ó bá sáwọn yẹn lójú ọ̀nà, kápá àwọn yẹn náà ò sí, á sì wá padà sọ́dọ̀ táwọn yẹn. Àmọ́ pé nípìnlẹ̀ pé àwọn wo ni wọ́n lè jogún, àwọn tá a kà á lẹ́yìn. Àwọn míì bẹ nu tó jẹ́ pé àwọn ó jogún ọ̀ràn yẹn ni, kò sẹ́ni tí ó di wọn lọ́wọ́. Irú ọmọ sùtá ni ó di lọ́wọ́, kò sẹ́ni tí ó di bàbá òkú àtìyá òkú lọ́wọ́. Àmọ́ àwọn míì nínú àwọn tí ó jogún yìí, wọ́n lè rí diwọ́ pẹ̀lú ẹni tí ń bẹ ní wájú wọn. Lẹ́yìn ọ̀sẹ̀ ní múfìlà tí ó pé òun lè jogún ọmọ àbúrò bàbá wọn, ọkọ̀ọ̀kọ̀ wo lẹ̀ náà kó tó kó lé, torí ó lè má kàn ọ́. Ọlọ́wọ́n bá ní a'udhu billahi minash shaitanir rajim wa ulul arhami ba'duhum awla bi ba'din fi kitabillah. Ọlọ́wọ́n bá láwọn ẹbí, àwọn náà ní ọyẹ wọn lẹ́tọ̀ọ́ sí láti jogún ara wọn, nígbà tó jẹ́ pé ẹbí ni wọ́n, ará àta kò lè wá jogún wọn. Àmọ́ àwọn ẹbí tawí náà wọ́n súnmọ́ ara wọn jura wọn lọ. Ó di méjì tó jẹ́ pé ẹbí lọ́dà wá pọ̀ téèyàn fi lè jogún. Ẹlẹ́ẹ̀kẹta, àlùwàlá, òun náà ni kí èèyàn jẹ́ ẹrú. Eléyìí lásìkò gbàtẹ́rú wà ní. Ṣe rí ẹni tí ó ní ẹrú, tí ẹrú rẹ̀ bá kú, nígbà tó jẹ́ pé òun ni wàlí rẹ̀, òun náà ni ọ̀gá ẹ̀, ìjọ́gà fún ẹrú yẹn, òun ni ó lẹ́tọ̀ọ́ láti jẹ ogún ẹrú rẹ̀. Léyìí tó jẹ́ pé ẹlòmíì ò lè wá kó lóun fẹ́ jogún ẹrú yẹn, ẹni tó jẹ́ olówó ẹrú yẹn, òun náà ni ó jogún ẹrú yẹn, nítorí pé ó ti túlẹ̀. Lẹ́yìn ìgbà tó ti túlẹ̀ wípé mo ti túlẹ̀, ìwọ náà máa di ọmọlábí, ẹrú yẹn wá kú, ẹni túlẹ̀ náà ni ó jogún rẹ̀. Ànábì ní innamal wala liman a'taqa, liman a'taqa. Ẹni túkùn lọ́rùn ẹrú tó firi rẹ̀, bẹ́ẹ̀rù yẹn bá kú, ọ̀gá rẹ̀ yẹn tó firi rẹ̀ náà ni ó jẹ ogún ẹ̀. Kí ni ó jẹ jogún ẹ̀? Torí pé ọ̀dọ̀ rẹ̀ ni ó ti wá, òun ló tú okùn rẹ̀ lẹ̀, òun lọ̀gá ẹ̀. Eléyìí àwọn àlùfáà panupọ̀ ní èrì mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí. Ẹlẹ́ẹ̀kẹrin, wọn panupọ̀ púpọ̀ lérí yẹn, jíyàtọ̀lẹ̀ Islam, òun náà ni kí kájẹ́ ìjẹ́ mùsùlùmí ló mú wa jẹ ogún rẹ̀, ìjẹ́ mùsùlùmí ló mú wa jogún ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, àmọ́ àwọn afọ́ panupọ̀ lérí yẹn torí pé ọ̀rọ̀ pọ̀ lérí yẹn. Bí ẹni tó jẹ́ pé ọkàn wọ̀lú àjọ ń kírun, ó wá kú, oyé àmọ́ bí ó ti wá, àmọ́ bàbá ẹ̀, àmọ́ yẹ, àmọ́ ẹbí ẹ̀, àmọ́ ìlú tó ti wá gan, dúkìá sì ń bẹnu lé nínú yàrá ẹ̀. Àwọn ará àdúgbò sì ń gbé tọ̀, ẹ̀yin jama, ọ̀kan nu ìtẹ́jọ́ máa ń kírun, àmọ́ bí adẹ́rù ẹ̀ sí o. Wọ́n ní àwa ò pèsè sáwọn kiri yóò ní wọ́n kó ni àbáwọn olóòṣà. Wọ́n ní àwọn tá a bá jẹ́ mùsùlùmí lálọ́ lè kó wá sí mọ́sálásí, àwa ta a kó rẹ̀ sí Baitul Mal, a kó rẹ̀ sí inú àkáǹtì mosque, nítorí pé kò sẹ́ni tí ó jogún ẹ̀, kí property yẹn kó má bàa waste àbí kó má bàa bàjẹ́, yóò máa wá jẹ́ sàrà fún ẹni yẹn. Tó ẹ̀yin máa yá mi, ẹ̀ rà wọn tí ò ní jogún rárá, tí wọn ò ní jogún. Alákọ̀ọ́kọ́ nínú àwọn tí ò ní jogún, òun náà ni ẹrú. Ẹrú ò ní jogún, òun náà fún rẹ̀ ńkọ́ tá ẹrú ò ní jogún, ẹrú la yuwarrath. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ò ní jogún, alqatil, laysa lilqatili minal mirathi shay, kama qala sallallahu alaihi wasallam. Ẹni bá pa òkú kó lè bá a jogún òkú yẹn, ẹni tó pa ìyàwó lọ́pọ̀ ọkọ ẹ̀ ní o, kó lè bá a jogún, ọkọ lọ́pọ̀ ìyàwó ẹ̀ ní o, kó lè bá a jogún, ọmọọṣẹ́ lọ́pọ̀ ẹbí òní wọ́n pè ọmọ lọ́pọ̀ bàbá ẹ̀ ní o, torí kó lè bá a jogún, bàbá náà lọ́pọ̀ ọmọ ẹ̀ ní o, kò sí ìdí ìṣẹ̀lẹ̀ láwùjọ, torí kó lè bá a jogún ẹ̀, ìyá ẹ̀ òun lọ́pọ̀ ọmọ ẹ̀ ní o, Ẹni tó lẹ́tọ̀ọ́ láti jogún tẹ́lẹ̀, tó bá ti jẹ́ pé awádìí á rí pé òun ló pa ẹni yẹn kó lè bá a jogún, wọ́n ní àní fún ní kọ́bọ̀ nínú ogún yẹn. Torí Ànábì sọ pé ẹni bá ti rán yàn sọ́run kò lè jàǹfààní ẹni tí ọ̀ràn sọ́run rẹ̀. Ẹ̀rọ àwọn ẹbí mi gbà mí tí wọ́n bá rí pé wàhálà pọ̀ pé bàbá yìí, bàbá olówó yìí, gbogbo oògùn láti lò fún nǹkan dà wàhálà mú ni, wọ́n sì bá dókítà kan sọ̀rọ̀ pé tó ẹ bá gun lábẹ́rẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ọlọ́mọdé abímọ burúkú, wọ́n jẹ́ abímọ jàgídíjàgan tí wọ́n kàn wọlé ni wọ́n sì pa bàbá wọn. Gbogbo ẹni bá ti pa èèyàn kò ní jogún ẹ̀ o. Lẹ́yìn náà ẹlẹ́ẹ̀kẹta, ikhtilafu din, tí ẹ̀sìn bá ti yàtọ̀ à ní jogún ara wọn. Mùsùlùmí ò lè jogún kèfèrí, kèfèrí ò lè jogún mùsùlùmí. Ànábì ní la yarithul muslimu al-kafira wala al-kafiru al-muslima. Mùsùlùmí ò lè jogún káfíìr kèfèrí, bẹ́ẹ̀ ni kèfèrí náà ò lè jogún mùsùlùmí, nítorí pé ẹ̀sìn wọn ti ṣe kíni, ó ti yàtọ̀ ọ̀tọ̀. Ọmọ tẹ́ mọ́mọ́ rẹ létí ni pé kẹ́ déédéé lérí ẹ̀sìn, wọ́n pààrọ̀ ẹ̀sìn o. Nínú àwọn àdánwò tí ó bá ọ̀tọ̀ bá pààrọ̀ ẹ̀sìn, òun náà ni pé abẹ́rẹ́ ló kéré nínú dúkìá wọn ní fún ọ. Èyí ló kéré jù nínú àdánwò tí ó bá kó tó wá lè lọ lè wọ̀nà lọ́rùn. Torí téèyàn bá ti ṣe Islam tó bá ti kú yóò lè wọ̀nà. Ọlọ́run ní inna dina indallahi al-Islam. Ọlọ́run ní Islam nìkan ní ẹ̀sìn tẹ́ ẹ̀ máa ṣe. Wa man yabtaghi ghayra al-Islam dina, bí i bá ń ṣẹ̀sìn mí yàtọ̀ sí Islam, falan yuqbala minhu, Ọlọ́run lòun ò ní gbà lọ́wọ́ ẹ̀. Ṣé tó wọn wà gbà nù? Wa huwa fil akhirah, tọ́ba wà padà sọ́run, minal khasirin, ń lè wọ̀ náà. Aya Kùránì mọ́kàn yìí. Nídìí bẹ́ẹ̀, tọ́mọ bá ti lóun ò ṣẹ̀sìn mọ́, àwọn àlùfáà ní kí bàbá ní kọ́kọ́ sínú wíìlì ẹ̀ pé kẹ́nìkan má fún ní kọ́bọ̀ o, nítorí kò lè máa mú owó bàbá tó làágùn kó máa wá fi ṣẹ̀sìn mi. Nítorí pé torí ẹ̀sìn gan lọ́lọ́run ṣe dá wa. Ogún tá ń jẹ yìí gan àti ẹni tó lógún tó fogún lẹ̀, wàhálà tó ń ṣe gan torí ẹ̀sìn. Ẹ̀sìn gangan ni tọ́lọ́run rán wa wá ṣe láyé. Téèyàn bá ti wá fi ẹ̀sìn lẹ̀ tó lóun ò ṣẹ̀sìn, ẹ kò lè jogún, nítorí pé ogún yẹn gan ẹni ó kó jọ nítorí ẹ̀sìn ló fi kó jọ. Ọlọ́run wa ni kó dó jẹ mọ́. Ẹni tí ó wá gbowó mùsùlùmí tí ó máa wá fi ṣe kèfèrí, òun náà ó tún máa fowó mùsùlùmí yóò máa wá fi balẹ̀ jẹ́. Ẹ̀sìn fi gbégi lé. Abẹ́lẹ́ wọn Allah subhanahu wa ta'ala, ẹnì kọ̀ọ̀kan ẹni wọn bá táwí ọlọ́mọṣáájú ó sì wá láǹfààní. Ọlá agbára Ọlọ́run ọba. A tún máa tẹ̀síwájú níjọ́ mẹ́jọ insha Allah ta'ala, àbíjọ́ méje insha Allah ta'ala. Àwọn nǹkan wo ni wọ́n ní ká fún ìyàwó, pàṣẹ́ntéèjì wọ́n ní ká fún ìyàwó, pàṣẹ́ntéèjì wọ́n ní ká fọ́kọ. Tọmọ bá wà, pàṣẹ́ntéèjì wọ́n lá fún wọn. Tí ó bá sọmọ láàrin wọn, pàṣẹ́ntéèjì wọ́n lá fún wọn. Bàbá òkú, pàṣẹ́ntéèjì wọ́n lá fún tí ó bá sáwọn ọmọ. Tọmọ bá wà, pàṣẹ́ntéèjì wọ́n lá fún ìyá àti bàbá. Tọ́ tí ó bá sáwọn tí wọ́n dí àwọn kan lọ́wọ́, ẹ̀gbọ́n àbúrò, kí lá fáwọn náà tí wọ́n bá rẹni tó dí wọn lọ́wọ́. Eléyìí yóò máa wá sínú àlàyé insha Allah ta'ala. Gbogbo tá à ń sọ yìí kálíbà mọ̀ pé ẹ̀sìn wa ẹ̀sìn tó wà comprehensive ni. Gbogbo nǹkan ló dá sí. Ó dá sí ìgbà tá a wà láyé, ó tún dá sí ìgbà tá a bá sí ní ilé ayé mọ́. Nítorí tí wọn bá ti pín ogún nílànà Islam, ó ti yé, ogun ní máa ń ṣe kínní, òun ní máa ń gbẹ̀yìn family. Nígbà tí a bá ti pè àwọn family kalẹ̀ ń sìn, tẹ káyà Quran, tẹ kàdísì ànábì, tẹ gbé tírà jáde pé ọ̀nkú ọ̀yẹ̀kẹ́ jogún, àmọ́ àwọn kan ti dín yín lọ́wọ́. Ìtọ́lọ̀ sọ tá ànábì sọ ni, yóò sì rọra múfìlà rẹ̀ àti bàtà rẹ̀, yóò máa ṣe kínní, yóò máa lọlé. Àmọ́ ẹ̀ káyà fún, ẹ̀ ṣe wáṣẹ fún, ẹ̀ ṣàlàyé ẹ̀sìn fún, òun wá dé lẹ́mìí pé òun lòún gbé jíìpù tó wà ńlẹ̀, ìpèsè bí àbúrò ti tòun ni, ṣe bí máa yáhùn tẹ́lẹ̀ náà bí ọ̀sẹ̀ kan tóun ó lò kóun tó dá padà, kóun mú yín tóun, ẹ̀yẹn máa pínlé. Ọwọ́ adé ẹni kò ní ẹ̀tọ́ sí jíìpù yẹn, yọ bẹ̀rẹ̀ wàhálà ni. Àní ṣe ẹ̀yin nìkan lẹ́bí ẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ fìtínà láàrin ara wọn. Ìmí wọn mọ̀ ṣàgùn síra wọn, oògùn tí mi ò ju tójú ọ̀fọ̀ tẹ́lẹ̀ mi ò ní rí náà. Ẹ rí ogun ní ti máa ń dálẹ̀ ni. Tẹ ọmọ mi ò jáde nulẹ̀ tí ó sì jáde tí ò ní wọlé mọ́, tí ó máa rìn káàkiri. Nígbà tí ọ̀sá gbọ́ yẹs, ọ̀nkù tí ń sàṣì ni, Ebi kọ̀mọ̀ pé wọ́n lẹ́tọ̀, òun rò pé wọ́n fẹ́ yàn òun jẹ ni ló fi lọlé lóògùn lérí wọn. Yóò sọ fún bàbá ológun náà pé bàbá, ẹ bá ń gbẹ̀tọ́ mi fún mi o. Bàbá náà sì dá kan mà tí ó fi sọ fún pé ọ lẹ́tọ̀ọ́, àwọn ọmọ ògùn ti wà nílé, kò sí tọkàn ògùn mọ́. Tí ọba sáwọn ọmọ ògùn lásẹ̀ wá fẹ́yìn. Àgbóyè ẹ̀sìn yìí jàmá, nítorí ká gbé sí rédíò, tẹlifíṣàn, nínú pépà, káwọn èèyàn kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè gbàgbọ́ yẹ kí lọ́lọ́wọ́n bá ń sọ. Nítorí wọn bá sì ń sọ yẹn bẹ̀rẹ̀ àláfíà wa. Àwọn abẹ́lẹ́ wọn Allah subhanahu wa ta'ala, ẹni wọn bá ta wí ọlọ́mọsàjọ́ sanfàní. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuh.